Yìgì o, alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run, ẹ̀yin mà lólógo jùlọ.
Òyìgìyìgì o, alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run, ìwọ lológo jùlọ.
Òyìgìyìgì o, alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run àtayé o, ìwọ mà lólógo jùlọ.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá, Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ. Àwọn ọmọ rẹ̀ fi Hòsánà sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá, Aláàfin àjọgbọrọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọgbọrọ. Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣé lọ́ba, lọ́ba o,
Ṣé lọ́ba, lọ́ba o, ọba o, àwọn ọba o. Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Gbogbo ẹ̀ lọ, gbogbo ẹ̀ lọ, gbogbo ẹ̀ lọ, Olúwa ìwọ lọ́pẹ́ yẹ.
Ju gbogbo rẹ̀ lọ, ju gbogbo rẹ̀ lọ, ju gbogbo rẹ̀ lọ, Olúwa ìwọ lọ́pẹ́ yẹ.
Alpha Omega, Bàbá ìwọ lọ́pẹ́ yẹ. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́.
Alpha Omega, Bàbá ìwọ lọ́pẹ́ yẹ o. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́.
Alpha Omega, Bàbá ìwọ lọ́pẹ́ yẹ. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́.
Alpha Omega, Bàbá ìwọ lọ́pẹ́ yẹ o. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́.
Ṣé gbogbo ayé gbé Jésù ga? Áńgẹ́lì rẹ̀ wólẹ̀ fún. Ẹ̀mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba àwọn ọba?
Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì rẹ̀ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba àwọn ọba?
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Gbogbo tó bẹ láyé ló yin Olúwa.
Olúwa.
Gbogbo tó bẹ láyé ló yin Olúwa.
Ló gbé bàbá ga.
Igi tó yìí ó kú kò mọ̀ dúró.
Rárá, rárá.
Èyí tó fi jọba ó rọ̀ pọ̀ pẹ̀lú kan. Torí náà mójúbà fún bàbá.
Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa lógo.
Gbogbo ohun tó ń bẹ láyé ló yin
Olúwa lógo. Igi igbó yìí òkun kò máa dúró. Èmi tó fi ìjọba lórí wọn, ó yẹ kó pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá rere.
Ohun tó bẹ̀ láyé lórí Olúwa.
Lóyìn bàbá lógo.
Ohun tó bẹ̀ láyé lórí Olúwa.
Ló gbé bàbá ga o.
Igi igbó yìí òkun kò mọ̀ dúró.
Wọn kò dúró, wọn kò sinmi.
Ló ṣe fi ìjọba tó yọ ó yọ kọ́ pẹ̀. Torí náà mo júbà fún bàbá.
Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa lógo. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa lógo. Igi igbó yìí òkun kò máa dúró. Èmi tó fi ìjọba lórí wọn, ó yẹ kó pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá.
Bàbá bàbá mi wá ó wá láyé. Bàbá bàbá mi wá ó wá láyé o. Ojú mi tó lè yọ o. Ojú mi tó lè yọ o. Bàbá.
Bàbá gbọ́pẹ́ mi bá mo wà láyé. Bàbá gbọ́pẹ́ mi bá mo wà láyé o. Òkú mi tó lè yìn ọ́ o. Rárá o. Òkú mi ó lè yìn ọ́ o. Bàbá.
You are bigger than what you could say, Jehovah. You are bigger than what you could say. You are bigger than what you could say, Jehovah. You are bigger than what you could say. You are wonderful. You are holy, Lord. You are bigger than what you could say. You are wonderful. You are holy, Lord. You are bigger than what you could say.
You are bigger than what you say, Jehovah. You are bigger than what you say. You are bigger than what you say, Jehovah. You are bigger than what you say. You are wonderful. You are glorious. You are bigger than what you say. You are wonderful. You are glorious. You are bigger than what you say.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá, Jésù ní bàbá tó ju bàbá lọ.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá, Jésù ni bàbá tó ju bàbá lọ.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá, Jésù ní bàbá tó ju bàbá lọ.
Ẹ̀yin ni o tó tó bàbá. Ẹ̀yin ni bàbá, bàbá o tó bàbá, Jésù ni bàbá tó ju bàbá lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ̀, nítorí pé òun ni bàbá tó ju bàbá lọ, bàbá tó mọ iye ọmọ tí kì í fọ̀rọ̀ ọmọ rẹ̀ ṣeré. Fún títóbi àtagbára lórí ayé mi nínú ìrìn àjò gbogbo àti ní gbogbo ìdáwọ́lé mi pàpàtà ètò tó ń fún mi láǹfààní láti wà níwájú rẹ̀. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọpẹ́ rẹ̀ dà.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ọlọ́run ológo tó ju gbogbo ògo, mo gbórúkọ rẹ ga, mo fi àtọpẹ́ fún orúkọ rẹ. Nítorí pé ìwọ ni bàbá tó ju bàbá lọ, bàbá tó mọ iye ọmọ, bàbá tí kò dàbí àwọn bàbá yòókù, bàbá tó wà tó dúró tí ọmọ gbẹngbẹng nígbà gbogbo ní ọjọ́ gbogbo, tí yọ àwọn ọmọ tiẹ̀ kúrò nínú ọ̀fìn ayé, bàbá tí kì í fa ọmọ rẹ̀ sílẹ̀ fún ìyà jẹ. Mo yìn ọ́ lógo, mo fògo fún orúkọ rẹ, mo yìn ọ́ lógo, mo gbé orúkọ rẹ ga èyí fún títóbi àtagbára àti iṣẹ́ ìyanu, iṣẹ́ ìgbàlà nínú ayé mi nígbà gbogbo ní ọjọ́ gbogbo, fún ìdarí àti ìtọ́ni rẹ, fún ìrànlọ́wọ́ ojoojúmọ́, fún iṣẹ́ àṣepé ìgbàlà rẹ nínú ayé mi ní òòrè lóòrè, ní gbogbo ìṣẹ́jú, ní gbogbo wákàtí, ní gbogbo sẹ́kọ̀ndì. Ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ. Àìní títí tó dán lórí ló tún fún mi láǹfààní láti lè wà níwájú rẹ pẹ̀lú agbára rẹ. Ìwọ lọ́lọ́run ògo tó ń gba gbogbo ògo. Mo gbé orúkọ rẹ ga o, mo yìn ọ́ lógo, mo gbé orúkọ rẹ ga, mo fi ìyìn fún orúkọ rẹ. Àní fún iṣẹ́ agbára, iṣẹ́ ìgbàlà ọ̀tun mìíràn èyí tí ọ̀tun ti bẹ̀rẹ̀ ṣíṣe ní ìdájí ní orúkọ Jésù. Ọmọ ṣe o, Olúwa ọmọ ṣe o, ológo jùlọ ọmọ ṣe o, fún iná Ẹ̀mí Mímọ́, agbára, àṣẹ àti ìmísí rẹ tí wọ́n tún ti sọ̀kalẹ̀ ní ọ̀tun ní òwúrọ̀ yìí, àyè láti kọ́ wa, láti tọ́ wa, láti dẹ̀rọ, láti jẹ́rìí agbára wà láyé rẹ nínú ayé kọ̀ọ̀kan, láti mú ayé kọ̀ọ̀kan wá wọnú ògo tuntun àrà rere mìíràn lọ. O ṣé Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, ìyìn ló yẹ orúkọ rẹ Bàbá, ògo ló yẹ orúkọ rẹ mọ́ títí àwọn lásìkò yẹn mọ́ gbórúkọ rẹ ga. O ṣé Ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń tẹ̀síwájú nínú ẹsẹ̀ Bíbélì wa. Mo rò pé ẹsẹ̀ 20 yẹn òun ni a ní tá kà. So láì gbára wa lákòókò, a ka ẹsẹ̀ 19 àti ẹsẹ̀ 20 yẹn, èyí tí ó ibi tí a ti ń bọ̀ láti ibi ijọ́ mélòó wa. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Ìyá ọkọ rẹ̀ sì wí fún un pé,
Ìyá ọkọ rẹ̀ sì wí fún
níbo ni ìwọ gbé pèsè ní òní? Níbo ni ìwọ sì ti ṣiṣẹ́? Ìbùkún ni fún ẹni tí ó fiyè sí ọ. Ó sì sọ ọ̀dọ̀ ẹni tí òun ti ṣiṣẹ́ fún ìyá ọkọ rẹ̀.
Ó sì sọ ọ̀dọ̀ ẹni tí òun ti ṣiṣẹ́ fún ìyá ọkọ rẹ̀.
Ó sì wí pé, Bóásì ni orúkọ ọkùnrin tí mo ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀ ní òní.
Bóásì ni orúkọ ọkùnrin tí mo ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀.
Naomi sì wí fún aya ọmọ rẹ̀ pé,
Naomi sì wí fún aya ọmọ rẹ̀ pé,
ìbùkún ni fún láti ọ̀dọ̀ Olúwa wá,
ìbùkún ni fún láti ọ̀dọ̀ Olúwa wá,
ẹni tí kò dẹ́kun oore rẹ̀ láti ṣe fún àwọn alààyè
Ẹni tí kò dẹ́kun oore rẹ̀ láti ṣe fún àwọn alààyè
àti fún àwọn òkú.
Àti fún àwọn òkú.
Naomi sì wí fún pé, ọkùnrin náà súnmọ́ wa, ìbátan tí ó súnmọ́ wa ni.
Naomi sì wí fún pé, ọkùnrin náà súnmọ́ wa,
Ìbátan tí ó súnmọ́ wa.
Amen. So nínú ìtẹ̀síwájú wa lánàá, àwọn ohun tí a rí dìmú, òun náà ni wípé kí ni ìyá ọkọ rẹ̀ rí gbogbo tí ó mú bọ̀ láti ibi tí ó lọ. A rí i pé bí ìyá ọkọ rẹ̀ ṣe rí, ó jẹ́ ìyàlẹ́nu fún un. Ojú ẹsẹ̀ ó súre fún ẹni tí ó rí ojú rere àti oore ọ̀fẹ́ lọ́dọ̀ rẹ̀ láti rí gbogbo tó rí yẹn àti láti lè tọ́jú rẹ̀. So lẹ́yìn rẹ̀, a tún rí nínú rẹ̀ wípé kí ni, bẹ́ẹ̀ tí pé ìyá ọkọ rẹ̀, inú rẹ̀ dùn láti gbọ́ títí ẹnu rẹ̀, ìyá ìyẹn ti Ruth, wípé bó ló ṣe rìn nígbà tí ń béèrè àlàyé. So nínú àwọn kókó tá a wá rí dìmú, òun náà ni wípé kí ni, nígbà tí a bá ṣe rere, ẹ jẹ́ ká mọ ṣe pẹ̀lú inú kan, láìsí mọ̀gòmọ́gó, láìsí mọ̀gòmọ́gó, láì dàbí àwọn ọ̀rọ̀ Yorùbá. Kí ni àwọn ọ̀rọ̀ Yorùbá? Ká di ẹ̀jẹ̀ sínú, ká mọ tutọ́ funfun jáde, ìyẹn pé ká mọ báyàn rẹ́rìn, ṣùgbọ́n ká mọ fìyàn gégùn nínú, láìsí ìyẹn bẹ́ẹ̀, láìsí ṣe àrí mi, a rí pé tá a bá ti ń ṣe lé, ìgbà gbogbo la mọ̀ pọ̀ ní ìbùkún, nítorí pé kí ni, àwọn tá a ṣe oore fún àbí àwọn tá a ràn lọ́wọ́, wọn bá mọ̀ dúpẹ́ lọ́wọ́ wa. So àwọn tí wọ́n rí oore tá a ṣe nínú ayé wọn tí ń búyọ yẹn, tí ó mú kó gbogbo búyọ yẹn, inú wọn mọ̀ dùn. Bí wọ́n bá ṣe ń dùn yẹn, a rí i pé wọ́n ti ń súre fún wa. Ṣùgbọ́n táyé pé a bá ṣe níṣe pé ṣe á rí mi, àbí ká mọ̀ ṣe níṣe wípé kí ni, fi ṣe fún mi gbà fún ọ, kò sí èrè kankan fún wa láti ọ̀dọ̀ Ọlọ́run wa. Bó ti wù káwọn yẹn kí wọ́n súre fún wa tó, a rí i pé ìrora tó pé a ti gba èrè wa lọ́gán tí a sọ pé a ṣe kí wọ́n lè ṣe fún wa padà, àbí ká ṣe kí wọ́n lè rí náà rí wa wípé àwa la tó báyìí, àwa la dà báyìí. So bá ṣe ṣe yẹn lójú ẹsẹ̀, a ti gba èrè wa. Nítorí pé Jésù náà sọ wípé kí ni, ẹnikẹ́ni tí ó bá ti ṣe nǹkan tó bá ti ṣe níṣe wípé kí àwọn èèyàn lórí, ó ti gba èrè rẹ̀. So kò ní èrè kankan mọ́ ní ọ̀dọ̀ ta ni o? Ọlọ́run. Yóò dára fún yín. Amen. So àwọn mìíràn tá a tún rí dìmú nínú rẹ̀ ní kókó, òun náà ni èyí. So èmi àti ẹ̀yin, a ní láti jẹ́ ẹni tí Ó ń wá ìbùkún Ọlọ́run rí ní gbogbo ìgbà. Ọ̀nà láti mọ wá ìbùkún, láti lè mọ rí ìbùkún Ọlọ́run àbí láti mọ wá ìbùkún Ọlọ́run ká sì mọ rí ni òun náà ni wípé kíni, ká jẹ́ olóòótọ́ nínú gbogbo tí a bá ṣe. Ẹ ká wò ó bí Ruth ṣe jẹ́ olóòótọ́ pẹ̀lú ìyá ọkọ rẹ̀. Ìyá ọkọ rẹ̀ kò bá lọ, kò sì sẹ́nìkan tí ń sọ, ṣùgbọ́n gbogbo tó rí láti ọ̀dọ̀ Bóásì, gbogbo ẹ̀ ló kó wálé, kò fi ọ̀kankan pamọ́ fún ìyá ọkọ rẹ̀. So èmi àti ẹ, ẹ jẹ́ ká jẹ́ olóòótọ́ pẹ̀lú gbogbo ènìyàn. So àwọn mìíràn tá a tún rí dìmú nìyẹn. Ẹni tó tún wá dàbí rẹ̀, a rí i pé Naomi kò parọ́ láti sọ wípé ọ̀dọ̀ ẹni tóun ti ṣiṣẹ́ ni. Ó sọ ibi tóun ti rí gbogbo tó rí òun, ó sọ pátápátá. Èmi àti ẹ̀yin, ṣe nígbà tí wọ́n bá ká nǹkan kan mọ́ wa lọ́wọ́, ṣá ṣetán láti jẹ́ olótìtọ́? A gbọ́dọ̀ mọ jẹ́ olótìtọ́ nínú gbogbo. So nípa jíjẹ́ olótìtọ́ yìí, òun ní mọ́ mú kí Ọlọ́run tún mọ jẹ́ agbára wa láti mọ gbé wa níjà àti láti mọ ràn wá lọ́wọ́ nígbà gbogbo. Ẹ má ṣe jẹ́ kí a jẹ́ olójú kò rí kò kúrò níbẹ̀. Olójú tẹ́ pé sọ tó bá ti ojú bẹ́ẹ̀ ti pè, ojú kò kúrò níbẹ̀, ìyẹn pé tó bá rí ojú kò rí, tó bá ti gbójú yẹn bá ti rí báyìí, kò ní fẹ́ kúrò níbẹ̀ mọ́. Àbí bẹ́ẹ̀ ti pè, ẹni tí wọ́n lo agbárí wípé òun gbọ́n ju àwọn mìíràn lọ. A rí i pé tá bá wò ó, gbogbo tí Rúùtù rí yẹn nínú oko Bóásì yẹn, tó bá ṣe pẹ̀lú mi ní gẹ́gẹ́ bá ṣe sọ fún wa ní ìjẹta àbí ìjẹrin, a rí i pé yóò bù mí, yóò pín sí méjì àbí sí mẹ́ta, yóò wá yọ àbóyá méjì àbí ẹyọ kan, yóò yọ pamọ́ síbi kan tẹ́ pé méjì ni. Tó bá jẹ́ pé ẹyọ kan ló yọ, méjì ni yóò wá fi hàn ìyá ọkọ rẹ̀. Tó bá jẹ́ pé méjì ló yọ, ẹyọ kan ni yóò wá fi yọ hàn ìyá ọkọ rẹ̀ nínú àbá mẹ́ta, nínú ọ̀nà mẹ́ta tí ó pín sí. Èyí kò tí yẹ àwa tá à ń pera wa ní Kìrìsìtẹ́nì, àwa tá à ń pera wa ní ti Ọlọ́run, àwa tá à ń pera wa ní àyànfẹ́ Ọlọ́run, àwa tá à ń pera wa ní ojúlówó ọmọ Ọlọ́run. Èyí kò tọ́ sí wa. Ẹni yòówù kó wù kí ó jẹ́, níwọ̀n bá tó bá ti mọ̀ wípé Ọlọ́run nìkan ló gbẹ́kẹ̀lé, o gbọ́dọ̀ mọ̀ wípé gbogbo nǹkan tó bá ṣe, o gbọ́dọ̀ mọ̀ ṣe nínú òtítọ́. Nínú ṣíṣe gbogbo nínú òtítọ́ yìí, ibẹ̀ ni ire, ayọ̀ àti ìgbéga àti ìbùkún rẹ̀ ó ṣe kí ni o, ó wà. Ibẹ̀ ló ti gbé pàdé ire. Nítorí tó tún dàbí rẹ̀ ni pé ojoojúmọ́ la máa rí wípé à ń gba ire tuntun, ìbùkún tuntun, ìgbéga tuntun yóò sì máa dé bá ayé wa. Nínú ẹsẹ̀ 20 yẹn, ó ní Naomi sì wí fún, lẹ́yìn ìgbà tí Ruth ti dá ìyá ọkọ rẹ̀ lóhùn wípé ọ̀dọ̀ Bóásì ni. Ẹ gbọ́ tí Naomi wí. Naomi sì wí fún aya ọmọ rẹ̀ pé, ìbùkún ni fún un láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ó tún súre fún un lẹ́ẹ̀kejì. Ẹ̀gbọ́n ti súre fún un nígbà tí ń béèrè lọ́wọ́ Ruth, ìyàwó ọmọ rẹ̀ wípé kí ni, ibo ló ti rí gbogbo nǹkan wọ̀nyí? Ìbùkún ni fún ẹni tó kojú sí ọ sí olóore. Ó ti súre fún un. Nígbà tí Naomi wá tún wá sọ wípé Bóásì ni, ó tún wá súre fún un lẹ́ẹ̀kejì. Kí ni tí mo fẹ́ fàyọ? Ohun tí mo fẹ́ fàyọ ni wípé gbogbo nǹkan tí, gbogbo ìgbà tí a bá ti múnú àwọn ènìyàn dùn, ẹ mọ̀ pé ẹ jẹ́ kó, Ọlọ́run fẹ́ kó dá wa lójú wípé kí ni, kò lè sú àwọn ènìyàn láti mọ súre fún wa. Amen. Nítorí pé gbogbo ìgbà tí àwọn èèyàn bá ti ń rí ohun rere ni èyí tí a ṣe ni, inú wọn yóò mọ dùn. Bí inú wọn bá ṣe ń dùn yẹn, bẹ́ẹ̀ náà ni wọ́n sì mọ gbé ògo Ọlọ́run ga. Bẹ́ẹ̀ náà ni wọ́n sì mọ yin Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ṣe yin Ọlọ́run yẹn, ẹ mọ̀ pé kí ni, àwa ni wọ́n ṣe kí ni o, àwa ni wọ́n ń súre fún. So ìdí tó jẹ́ wípé kí ni, a gbọ́dọ̀ yan ṣíṣe rere láàyò ju àti máa ṣe búburú lọ. Ẹni ó sọ pé ìbùkún ni fún láti ọ̀dọ̀ Ọlọ́run wa, ẹni tí kò dẹ́kun oore rẹ̀ láti ṣe fún àwọn alààyè àti fún àwọn òkú. Amen. Alààyè àti fún àwọn òkú. Bó ní ṣe ṣoore fún àwọn alààyè, bó ní ṣe ṣoore fún àwọn òkú. Èyí báyìí ó gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn rù, àgàgà nílẹ̀ Áfíríkà. Nílẹ̀ Áfíríkà. Kí ni mo fi ní ó gbé àwọn ènìyàn rù, àwọn Áfíríkà rù jù? Òun ni wípé ẹ rí ẹlòmíì nígbà tí bàbá rẹ̀ bá ń bẹ láyé, tí ìyá rẹ̀ bá ń bẹ láyé, wọ́n mọ̀ sí dáadáa sí i. Wọ́n tán bá ti rí, "Ah, ọmọ mi lélẹ́yìí, ọmọ mi lélẹ́yìí." Bẹ́ẹ̀ náà sì ni àwọn, bẹ́ẹ̀ ti pè, àwọn ọmọ mi náà ń bẹ. Tí wọ́n bá rí wípé kí ni, bóyá ọ̀rẹ́ wọn àbí bóyá ẹ̀gbọ́n wọn àbí àbúrò wọn bá wà tó jẹ́ pé ó jẹ́ ẹnìkan jẹ́ pé wọ́n gbọ́ra wọn tí wọ́n sì jẹ́ ẹni jẹ́ pé sọ wọ́n jọ ń ṣe papọ̀ tí èdè wọn sì yẹra wọn. So gbogbo bàbá ọ̀rẹ́ rẹ̀ yẹn àbí bàbá ẹ̀gbọ́n rẹ̀ àbí àbúrò rẹ̀ yẹn, tó bá ti rí, "Bàbá mi lélẹ̀, màmá mi lélẹ̀, bàbá mi lélẹ̀." Ṣùgbọ́n ìjọ́ tí bẹ́ẹ̀ ti pè, ẹni tó ń torí ẹ̀ sọ wípé ọmọ mi lélẹ̀, bàbá mi lélẹ̀, ìjọ́ tẹ́ni yẹn bá ti kú, á rí wípé kí ni, ǹjẹ́ ó sọ ni wípé, "Bàbá, ẹ fọkàn balẹ̀. Ah, nígbà tí wọ́n ti rí òun, Wọ́n ti rí ọmọ wọn wípé ntí ọmọ wọn ṣe, òun ọmọ ṣe gẹ́gẹ́ bí ọmọ fún wọn. Láì pé àwọn ọmọ báyìí tí wọ́n gbọ́ ọ ẹ mọ̀ wọ́n sọ fún ẹ fọkàn balẹ̀, so àwọn ọmọ ṣe bí bàbá fún yín, àmọ́ ṣe bí ìyá fún yín. Ṣùgbọ́n kó tó tójọ́ 2, wọ́n ti gbàgbé àwọn ọmọ tí wọ́n sọ pé àwọn ọmọ ti kìnnìún náà gbọ́ kìnnìún sáwọn làwọn ń pa bàbá ìbí ìyá rẹ̀ ni. Tó bá yẹ pé kí ni àwọn òbí náà gbọ́ sáwọn làwọn pa lọ́mọ ni. Èèyàn dúró nìyẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo Bóásì ní bíbá yìí, ẹ jẹ́ ká gbọ́rọ̀ tí Naomi sọ. Ó ní ẹni tó ń ṣoore fún alààyè àti fún àwọn òkú. Ètò túmọ̀ sí wípé nígbà tí ọkọ rẹ̀ ti ń ṣe ìbátan Bóásì ń bẹ láyé àti àwọn ọmọ rẹ̀, Bóásì ó nípa tí ń kó nínú ayé wọn pẹ̀lú bí wọ́n ṣe jẹ́ ọlọ́rọ̀ àti alábùkún fún tó tí wọ́n ní ohun gbogbo tó. Bóásì ó nípa tí ń kó nínú ayé wọn. Bóásì ó tún wá, Bóásì náà tó ti kú, àwọn ọmọ rẹ̀ tó ti kú, ó kù Naomi nìkan. Náà Bóásì kò ti torí wípé kí ni tẹ̀bí ẹni tó sọ àwọn pọ̀ pẹ̀lú Naomi tẹ̀bí òun ló ti kú yẹn. Ètò tó wá dàbí rẹ̀, ọmọ tó wọ́n bá tó mọ̀ fi mọ́ wò mọ́ lára wípé kí ni tẹ̀bí ọmọ ìbátan òun tó ni, gbogbo àwọn náà wọ́n ṣe kí ni o, wọ́n ti kú. Àti wípé tó tún wá jẹ́ bàbá láàrẹ̀ tó tún wá burú bẹ̀ ni wípé kí ni ibi tí wọ́n lọ, òun kọ́ lòun rán wọn lọ síbẹ̀, nítorí pé àwọn gangan fúnra wọn ọlọ́rọ̀, ọlọ́lá, olókìkí ni wọn, àwọn tí wọ́n sì ní nǹkan tí wọ́n sì jẹ́ alábùkún fún lọ́pọ̀lọpọ̀ ni. Ṣùgbọ́n sísá tí wọ́n sá kúò nínú ìlú nítorí ìyàn tí wọ́n lọ ló kó bá ayé wọn. So bó sì lè wo wípé ṣé òun kọ́ lòun kó rán wọn lọ, àwọn táwọn dúró ṣé àwọn díndìnrín ni? Nítorí pé Yorùbá ló ní gbólò yẹn wọ́n gbọ́ ẹ̀yìn sáwọn làwọn rán níṣẹ́ ni, ṣé àwọn táwọn dúró yẹn sáwọn gọ̀ ni? Ọwọ́ adé ní ìsìn yọfẹ́ mọ́ ṣe kí ni? No, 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 no. Bóásì òun ò ṣe gbogbo eléyìí tiẹ̀. Bóásì ó dúró lórí wípé kí ni ohun gbogbo fún kí ni o, fún ògo Ọlọ́run. Amen. Ẹ̀ tí ń sùn. Ohun gbogbo fún kí ni o, fún ògo Ọlọ́run. Gbogbo tóun ní agbára òun kọ́, ọgbọ́n ìmọ̀ àtòyè òun kọ́. So òun ò lè torí wípé ẹ̀gbọ́n òun ìbátan òun ò sí mọ́, àwọn ọmọ rẹ̀ ò sí mọ́, òun wá da ìyàwó rẹ̀ nù, ó sì tún tọ́jú ìyàwó rẹ̀. Kò bá tọ́jú ìyàwó rẹ̀ nìkan o, ẹni tí kò mọ̀ rí rárá rárá àtọ̀ tó tún jẹ́ ẹni tó mú wá láti ìlú àjèjì, ìlú àbòrìṣà, ó tún ṣe kíni, ó tún tọ́jú wọn pẹ̀lú, ó tún tọ́jú rẹ̀ pẹ̀lú. Mo wá gbájú fún ọ. Amen. So èmi àti ẹ̀yin lónìí, báwo ni ìhà tá a náà ń kọ? Ṣé kìí ṣe pé ojú ayé là ń ṣe? Ṣé kìí ṣe pé àkáǹtì torí wípé nígbà tí lágbájá ṣe kíni o, ẹ jẹ́ kí èmi náà kí n mọ̀ sí dára pẹ̀lú kíni. Nítorí nígbà tó wá di wípé ẹni tó ń sọ kíni kò sí lọ́dọ̀ rẹ̀, ẹ̀wọ̀n òjò òun ò sí mọ́. Ṣé wọn náà ọkọ yìí? Ṣé ọmọ ṣe pé ẹni tí ń sojú ni ṣùgbọ́n tí kò lè ṣẹ̀yìn? Èmi àti ẹ kò yẹ wá. Kò sí kíni. Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí àyànfẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹni tí ó ń pera ẹ̀ ní ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹni tó ń pera ẹ̀ ní àní olùfọkànsìn tó tọ́ pẹ̀lú Ọlọ́run tí èyí ṣe ètò òkùnkùn, ó bá jẹ́ Mùsùlùmí, ó bá jẹ́ kí ni wọ́n bá tó bá ti rí ara tó ń sọ wípé tí àníṣe Ọlọ́run yìí tọ́dọ̀run àtayé, òun ni wọ́n gbẹ́kẹ̀lé, òun ni wọ́n sìn. Bí Ọlọ́run ṣe ń ṣe pẹ̀lú gbogbo ènìyàn, bẹ́ẹ̀ lọ gbọ́dọ̀ mọ̀ ṣe kí ni o, lọ gbọ́dọ̀ mọ̀ ṣe pẹ̀lú gbogbo ènìyàn. Amen. So níwọ̀n bá tó bá ti lè mọ̀ ṣe pẹ̀lú gbogbo ènìyàn gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ṣe gbogbo ènìyàn, ó túmọ̀ sí wípé kí ni, ó jẹ́ ti Ọlọ́run ní gbogbo ọ̀nà, ó ń ṣe àgàbàgebè, alágàbàgebè ni ọ́. So àgàbàgebè tó ṣe ṣe kò pé ọ, tó bá tètè ṣàtúnṣe kó ronú pìwàdà kó wá bọ́ sójú ọ̀nà, a rí wípé kí ni ewu púpọ̀ wà níbẹ̀, nítorí pé kí ni Ọlọ́run padà yọ ọwọ́ rẹ̀ sẹ́yìn, yóò sì yọ bílẹ̀ tí ń pè igi kúrò lábẹ́ ẹsẹ̀ rẹ̀. Tó bá sì yọ igi kúrò, ọmọ ibi tó ṣubú sí. Bẹ́ẹ̀ tó bá yọ ọwọ́ rẹ̀ kúrò ní ayé rẹ̀, ọmọ ibi tó ṣubú sí. Fún ìdí èyí ló fi ṣe pàtàkì fèmí àti ẹ láti mọ gbé ìgbé ayé àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Gẹ́gẹ́ bá a ṣe ń ṣoore fún àwọn ènìyàn, àbí gẹ́gẹ́ bá a ṣe fẹ́ mọ ṣoore fún àwọn ènìyàn, àbí gẹ́gẹ́ bí a ṣe ń pinnu láti mọ ṣoore fún àwọn ènìyàn, ẹ jẹ́ ká rí pé kí ni à ń ṣe láì jẹ́ wípé kí ni ojú ayé ibẹ̀ níbẹ̀. Ẹ jẹ́ ká rí pé à ń ṣe nínú òtítọ́, nínú òdodo, nínú ìfẹ́, nínú ìṣọ̀kan, láì retí ohunkóhun láti gbà padà níbẹ̀. Ẹ jẹ́ ká rí pé kí ni à ń ṣe lọ́nà tó gbà fi ògo fún Ọlọ́run. A rí pé nígbà tá a bá ń ṣe lè, kò sí àní-àní tàbí ṣùgbọ́n ojoojúmọ́ ní kí ni o, a mọ̀ pé ní ìbùkún àti ire Ọlọ́run. Ètò tún dàbí rẹ̀. A rí pé nígbà tá a bá ń ṣoore nígbà gbogbo, kò sí àní-àní, ọ̀run ṣe rere yóò mọ̀ ṣe fún wa ni, kò ní tì fún wa. Amen. Ẹ dìde dúró. Ọ̀run ṣe rere yóò mọ̀ ṣe fún wa ni, kò ní tì láéláé. Ọ̀run gbéga yóò mọ̀ ṣe fún wa ni, kò ní tì láéláé. Gbogbo ìdáwọ́lé wa yóò mọ̀ yọrí sí rere ni láéláé, kò lè ní ẹ̀tì nínú. Nítorí wípé kí ni gbogbo àwọn ọkàn èyí tá à ń ṣe lóore yẹn, Ọkàn wọn yóò mọ súre fún wa nígbà gbogbo. Àwọn gangan lè mọ súre fún wa, ṣùgbọ́n ọkàn wọn yóò mọ ṣe kíni? Yóò mọ súre. Ẹ dìde dúró, ẹ dìde dúró. Ọkàn wọn yóò mọ ṣe kíni? Yóò mọ súre. Kí nìdí? Nítorí pé gbogbo àti wọn bá ti ń rántí àwọn kan wọ̀nyí, inú wọn mọ dùn. Tínú wọn bá ti dùn, á rí wípé kíni? Ọkàn wọn yóò mọ ṣe kíni? Yóò mọ súre. So èmi àti ẹ̀yin, ẹ jẹ́ ká jẹ́ ẹni tó ń súre fún ènìyàn gbogbo, àti alààyè àti òkú. Nígbà tá a bá ń ṣe lójú ènìyàn, ẹ ká tún mọ̀ sí lẹ́yìn rẹ̀ pẹ̀lú. Ẹ̀mẹ́ka jẹ́ ẹni tó jẹ́ pé kíni, ọ̀wá àkókò tó bá rí ènìyàn lásán ni ó mọ̀ ṣe dáadáa sí i. Gẹ́gẹ́ bí àwọn alágàbàgebè ṣe mọ̀ ṣe. Kí ni àwọn alágàbàgebè mọ̀ ṣe? Ìgbà tí wọ́n bá rí ọ, ìgbà lórí tí wọ́n mọ̀ yọ̀ mọ́ ọ, tí wọ́n mọ̀ rẹ́rìn sí ọ, tí wọ́n mọ̀ ṣe dáadáa sí ọ. Ṣùgbọ́n kété tó bá ti kọ̀yìn báyìí, àwọn kan náà ni wọ́n mọ̀ ṣe kíni? Wọ́n mọ̀ sọ̀rọ̀ láì dáa, wọ́n mọ̀ ṣe ìbàjẹ́ rẹ, wọ́n mọ̀ bà ọ́ jẹ́ káàkiri. Gbogbo àwọn wọ̀nyí, ẹ má sì jẹ́ ká dàbí wọn. Nítorí pé àwọn tí wọ́n máa ń ṣe irú nǹkan báyẹn, inú ègún ni wọ́n ń ríra wọn bọ̀ ní ojoojúmọ́. Inú kí ni wọ́n ní wọ́n ń ríra wọn bọ̀? Ègún. Ègún tí wọ́n máa ń ríra wọn bọ̀ yẹn kì í ṣe ègún tí ènìyàn fi wọ́n rí, ṣùgbọ́n ègún tí wọ́n ń gbà láti pàṣẹ ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí pé kí lọ̀rọ̀ Ọlọ́run sọ? Ó ní ẹ má ṣe ṣe ìbàjẹ́ ọmọ ẹnìkejì yín. Gbogbo ẹnikẹ́ni tí bá ń ṣe ìbàjẹ́ ọmọ ẹnìkejì rẹ̀, ìjọ tó bá dẹ́kun àti máa ń ṣe ìbàjẹ́ ọmọ ẹnìkejì rẹ̀, ìjọ ẹ̀ ní á ba ayé tiẹ̀ gangan jẹ́ pátápátá. Sẹ́ni pé ègún ńlá ni. Má sì ṣe lára àwọn tí wọ́n ń ṣojú ayé. Ọmọ rẹ̀ rí pẹ̀lú ènìyàn, ṣùgbọ́n nínú ọkàn rẹ̀, òun fẹ́ ni ẹ́ ń gégùn. Gbọ́ mi, Ọlọ́run sọ wípé òun ò lọ́wọ́ sí i, inú òun ò dùn sí i. Jáwọ́ nínú gbogbo tó jọ mọ́ irú nǹkan báwọn. Má jẹ́ ẹni tí ń rẹ́rìn sí ènìyàn, ṣùgbọ́n nínú ọkàn rẹ̀ tí ó mọ̀ fi gégùn. Má jẹ́ ẹni tó yẹ pé kí ni, tó bá ti rí ènìyàn, yóò mọ yọ̀ mọ́, yóò mọ tẹ́lẹ̀, gbogbo eyín ẹnu rẹ̀ yóò fẹ́ lè wà dálẹ̀ nípa ẹ̀rín ọ̀yàyà tí ó mọ̀ ṣe sí i. Ṣùgbọ́n kété tẹ́ni ẹ bá ti kọ̀yìn sí, kó má ti sọ̀pàkọ́ sí ni, kò jẹ́ nífẹ̀ẹ́ mọ̀ bó tàn tí lọ bí ò tí lọ jìnnà, yóò bẹ̀rẹ̀ sí ṣèbàjẹ́ rẹ̀. Òòrè orí rẹ̀ bó ti tóbi bíi mọ́tò tírélà 10 tí wọ́n ń jàn papọ̀. Òòrè ẹsẹ̀ rẹ̀ bó ṣe gùn, òòrè imú rẹ̀ bàbá sásùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yóò àmọ́ ṣèbàjẹ́ ń tàn. Àwọn kẹtẹ̀ tí wọ́n á burú débi wípé kí ni, wọ́n máa ń ṣèbàjẹ́ àwọn ènìyàn lọ́dọ̀ olóore wọn láti pé kí ni, kí wọ́n má bàa ṣe wọ́n lóore. Amen. Èyí Ọlọ́run sọ wípé òun ò lọ́wọ́ sí i. Ìwọ tó bá mọ ṣe irú kan bẹ́ẹ̀, jáwọ́ kó lè bá dà lábùkù fún. Bóásì, òun ò sojú ayé, òun ò ṣe tiẹ̀ ní wípé kí ni, àkókò tí ìbátan mi ń bẹ ni, nígbà tí ó sì ìbátan mi mọ́, kí ló kàn mí pẹ̀lú wọn? No. Nítorí tó wá burú bẹ́ẹ̀ ni wípé kí ni, ó tún ṣe, kò tiẹ̀ ṣe láti fi wá, láti ṣe àwáwí kankan, láti retí kankan, àbí láti ṣe kí ni, láti wá ẹ̀sùn kankan. Kò tún ṣe ní ṣe wípé, kò tún ṣe ní ìrètí wípé kí wọ́n kọ́kọ́ máa rá bàbà lọ́dọ̀ òun. Èyí táwọn kan sì máa ń ṣe ni wípé kí ni, wọ́n dòde kéèyàn sísá máa rá bàbà lọ́dọ̀ wọn kí wọ́n tó sọ pé wọ́n ò sọ̀rọ̀, nítorí pé kí ni, ẹni tí wọ́n ti torí ẹ̀ ṣe kò sí kí ni o, kò sí mọ́. Máa jẹ́ni tó ṣoore fún gbogbo ènìyàn, jẹ́ni tó nínú kan pẹ̀lú gbogbo ènìyàn, yálà lójú òǹtọ̀ àti lẹ́yìn òǹtọ̀, mọ̀ rí pé òun sì kí ni, òun sì dáadáa pẹ̀lú rẹ̀. Bó ti ń sọ̀rọ̀ èèyàn dáadáa níwájú rẹ̀, tó tọ̀ bá kọ̀yìn sí ọ, tún mọ́ sọ̀rọ̀ dáadáa nípa rẹ̀. Tó bá mọ̀ pé ń ṣe nǹkan tí ò dáa, tó bá lè sọ lójú rẹ̀, mọ́ wulẹ̀ sọ lẹ́yìn rẹ̀, ó better. Èyí ló fà táwọn èèyàn fi mọ́ sọ wípé kí ni, mo jẹ́ ènìyàn búburú pé ìdá. Nítorí pé tí mo bá sọ lẹ́yìn rẹ̀, màá tún padà sọ kí ni o, màá tún sọ lójú rẹ̀. Lè fi mọ́ sọ fún àwọn èèyàn pé ọ̀rọ̀ wípé má jẹ́ kí lágbájá gbọ́ òun, má wulẹ̀ gbé wọ́dọ̀ ti tèmi. Nítorí tó bá ti sọ̀rọ̀, tó bá ti rí wípé lágbájá ò gbọ́dọ̀ gbọ́ yẹn, olọ́dọ̀ ti tèmi, mo ti kà kún pé irọ́ ni. So tí ẹ bá ṣe òótọ́, o lè sọ pé kí lágbájá mọ́ gbọ́. Eléyìí jẹ́ number one. Lóòótọ́, àwọn ọ̀rọ̀ kan bẹ tẹ́ pé tíyàn bá sọ fún yẹn, èèyàn gbọ́dọ̀ sọ fẹ́ni kejì, ó ṣe mọ́ gbà. Ṣùgbọ́n kì í ṣe bí ọ̀rọ̀ wípé kí ni, lágbájá jí ẹran jẹ nù sásùn. Ọwọ́ àmọ́ sọ pé sọ kí n mọ́ wádìí rẹ̀, màá wádìí rẹ̀ bóòtọ́ ni bí irọ́ ni. Màá ṣe kí ni, màá wádìí láti mọ̀ bí òótọ́ ni bí irọ́ ni. Èmi ò lè dúró nídùú wípé kí ni, kí ó kọ ọ̀rọ̀ bàjẹ́. Ìwọ̀n àṣọ alágbájá ìwọ̀n àmì náà mọ̀ sí kí ó lè ní. Ṣé mo rí ibi tó ti gbé jà? Ṣé lóòótọ́ ni ó jalè? Tẹ̀bí ẹnìkan ló bá sọ. Bóyá ó tàn fẹ́ ṣe, bóyá ó fẹ́ ṣe ìbàjẹ́ rẹ̀ ní tí mo mọ̀. So, àfi kí n wádìí, kí n rí díẹ̀, tó bá yẹ pé òótọ́ bá ní, tó bá yẹ pé òótọ́ bá wà ní, kí ni ìgbésẹ̀ tó yẹ láti gbé, láti fi pèsè àkíyèsí àti láti fi ṣe àtúnṣe ọ̀nà rẹ̀.
Ìgbésẹ̀ yẹn ni wá sí kíni ni ó wà kàn sí gbìn. So nínú ẹsẹ̀ 20 yìí, ohun ara wọn tá a rí dìmú ní kókó ni wípé kíni, ẹ jẹ́ ká jẹ́ni tó ń sojú tó tún sẹ́yìn pẹ̀lú gbogbo ènìyàn pátápátá gbogbo, láì kó ẹnì kankan. Bá a ṣe ń ṣe dáadáa ní ojú nígbà tá a bá rí yẹn sí ènìyàn yẹn, nígbà tí ènìyàn bá kọ̀yìn sí wa, ẹ jẹ́ ká tún mọ̀ sí kíni o, ká tún mọ̀ tẹ̀síwájú láti mọ̀ sí dáadáa nípa rẹ̀. Ẹgbàá ìdóde yẹn mọ̀ wọ̀rí. Bá a ṣe ń ṣe dáadáa nígbà tá a bá rí ènìyàn níwájú tá a jọ ń sọ̀rọ̀, tá à ń rẹ́rìn sí o, tó bá kọ̀yìn sí wa, ẹ jẹ́ ká tún mọ̀ sí kíni o, ká tún tẹ̀síwájú láti mọ̀ sí dáadáa pẹ̀lú rẹ̀, ká tún tẹ̀síwájú láti mọ̀ sọ dáadáa nípa rẹ̀. Bá a ṣe ń súre fún ènìyàn ní ẹnu wa, ìgbé lágbájá yóò dà fún orí ìlú ọkàn kì yóò sì gbá ọ̀sán yóò sì bàbá sàásùn òní dààmú. Ẹ jẹ́ ká rí i pé nínú ọkàn wa náà ṣe kí ni o, à súre fún bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká rí i pé lórí ahọ́n láti súre fún ènìyàn, kí ìbùkún Ọlọ́run kó lè bá máa sàn lórí ayé wa nígbà gbogbo, kí àṣẹ Ọlọ́run kó lè bá máa ṣiṣẹ́ ìgbàlà nínú ayé wa nígbà gbogbo. Nítorí pé nígbà tá a bá ń ṣe gbogbo nǹkan wọ̀nyí, ìgbà yìí lọ̀rọ̀ náà ó tó máa wá sí ìmúṣẹ nínú ayé wa nígbà gbogbo. Kí ni ọ̀rọ̀ náà tó sọ? Ó ní òun ti pinnu rẹ̀ láti máa gbé àwọn àyànfẹ́ ga ní ọ̀tun lójoojúmọ́, láti máa sọ àwọn ohun tuntun àrà rere nínú ayé àwọn àyànfẹ́ lójoojúmọ́. Ṣùgbọ́n tó bá ṣe ìfẹ́ rẹ̀, kò lè ṣeéṣe. Ó rí ojoojúmọ́, ó tún rí nínú ọ̀sẹ̀ kan náà, àwọn oore ọ̀fẹ́ kan lọ́nà tó mú mi rí, àwọn ohun tuntun mìíràn lọ́nà tó ṣe nínú ayé mi. So bó ṣe ṣe nínú ayé mi, sọmọ wípé bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni ó pinnu láti ṣe nínú ayé tiẹ̀. Ṣùgbọ́n ohun tó kù ọ́ kù òun náà ni wípé kí ni, ṣé máa gbé ìgbé ayé rẹ̀ gẹ́gẹ́ bó ṣe wù Ọlọ́run. Ọlọ́run kì í sọ̀rọ̀ kó má ṣe kí ni o, kó má mọ̀ rẹ̀ wá sí ìmúṣẹ, yóò dára fún ọ. Ọlọ́run kì í sọ̀rọ̀ kó má mọ̀ rẹ̀ wá sí ìmúṣẹ. Ó ní òun fẹ́ mọ ṣe ohun tuntun àrà rere, òun fẹ́ mọ gbé àyànfẹ́ rẹ̀ ga nígbà gbogbo ní ọ̀tun lójoojúmọ́. Ní ọ̀wọ́ ọjọ́ mélòó tó ọ̀sẹ̀ tá ti bẹ̀rẹ̀, ó tún ní àwọn tuntun àrà mìíràn tọ́nà tó ṣe náà mi tẹ́mi gan tí ìfọkàn sí wípé ní ẹnu ọjọ́ 2 wípé mo ṣe gbọ́ tèmi, mo tún nídìí ọdún 2 ọdún 3 sí kí n tó dáfàdà sí wípé ọ̀rọ̀ lórí owó ni. Ṣùgbọ́n láì làágùn jìnnà, láì rówó yẹn, Ọlọ́run sì tún gbọ́ ọ̀nà mìíràn láti fi ṣe mú kí nǹkan yẹn kó wá ṣiṣẹ́. Nípa kíni? Nípa kíkí pé lọ́jọ́júmọ́ àti láìsinmi lásàrẹ̀. Ìwọ náà, tí ìwọ náà bá ṣe, ìwọ náà rí ìyanu Ọlọ́run. Ọgbọ́n tó wí ni, bí ìwọ bá gbàgbọ́, ìwọ yóò rí ògo Ọlọ́run. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ ibi tó tún fi bọ́ mi ní àwòrán yìí. Mo dúpẹ́ fún ọ̀nà tí wọ́n tún bá mi sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí. Mo dúpẹ́ tó gbọ́ tó mọ mi gbóhùn rẹ ní òwúrọ̀ yìí láti lè pọ̀ ní ìbùkún àti ní ìgbéga. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé, mo yìn ọ́ lógo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo gbé ọ ga bàbá fún títóbi àtagbára rẹ lórí ayé mi. Nítorí pé o tó fún mi láǹfààní láti lè gbọ́ ohùn rẹ ní ọ̀tun, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ ní ìdájí, àyìn láti lè mọ ìfẹ́ rẹ ní ìdájí, pàápàá jùlọ láti lè pọ̀ ní òye àti ìmọ̀, láti mọ rìn nínú ìfẹ́ rẹ, láti mọ jálágbára, láti mọ rìn nínú ìfẹ́ rẹ, láti mọ ṣùgbọ́n nínú ìfẹ́ rẹ, láti mọ bùkún mi, láti mọ súre fún mi ní ọ̀tun. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ mímọ́. Ayé rẹ bàbá, gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Mo gbé ọ ga, mo yìn ọ́ lógo Ọlọ́run àwọn ọlọ́run, bá gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn gbéga, ilẹ̀kùn àṣeyọrí rere èyí tí ìwọ Ọlọ́run àyè tó ń ṣe fún mi ní ìdájí nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tó tún mú mi gbọ́, nípasẹ̀ ohùn rẹ tó tún mú mi gbọ́. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọ̀rọ̀ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo fọpẹ́ ìyìn àtògo fún orúkọ rẹ, èyí fún gbogbo tí ṣe ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbéga, ilẹ̀kùn àṣeyọrí, oríire pátápátá gbogbo èyí tí wọ́n tún ti ṣe ní ànídàájí fún mi, àní láti mọ́ mú mi gbòòrò fún rere nípasẹ̀ ohùn rẹ tí o ti mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tó ti mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, nípasẹ̀ ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n tó ti fi kọ́ mi ní òwúrọ̀ yìí. Ògo ni fún orúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ògo ni fún orúkọ rẹ Ọlọ́run ayérayé. Ògo ni fún orúkọ rẹ atóbi jùlọ. Mo gbé ọ ga o, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ tó yẹ, tó yẹ láti mọ, láti mọ, láti mọ fọpẹ́ fún. Mímọ́, mímọ́, mímọ́ lókùjọ, gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo iṣẹ́ àṣepé ìgbàlà ọ̀tun rere mìíràn tí wọ́n tún ṣe nínú ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tó ti mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, nípasẹ̀ ẹ̀kọ́ rẹ tó ti mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, pàápàá jùlọ fún ọwọ́ ọ̀tún agbára rẹ tí wọ́n tún fi dì mí mú láti fi gbé mi ga, láti fi mi tayọ ju ti àtẹ̀yìnwá lọ pátápátá. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Àní èmi yìn ọ́, mo sọ wípé o ṣé. Èmi yìn ọ́, mo júbà rẹ, èyí fún gbogbo iṣẹ́ àṣepé ìgbàlà ọ̀tun rere mìíràn, iṣẹ́ ìṣelógo rere mìíràn tí wọ́n tún ṣe nínú ayé mi. Àìnípasẹ̀ ọ̀rọ̀ rẹ tí wọ́n mú mi gbọ́, nípasẹ̀ ohùn rẹ tí wọ́n mú mi gbọ́, fún nípa gbogbo iṣẹ́ agbára ńlá ni tí wọ́n tún ṣe ní ayé mi, àìnípa ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí wọ́n tún fi gbọ́ mi ní ìdáṣe, nípa òun rẹ tó tún mú mi gbọ́ ní ìdáṣe, fún gbogbo iṣẹ́ ìgbàlà tí wọ́n tún ṣe ní ayé mi, mo sọ wípé o ṣé. Olúwa, fọwọ́ ọ̀tún agbára tí wọ́n fi tì mí mú, àì láti mọ gbé mi rìn àrìnyè, láti mọ gbé mi lórí sókè, láti mọ mú mi ga, láti mọ mú mi ta nígbà gbogbo, ó láti mọ gbé mi ga ní gbogbo ọ̀nà mi. Ọlọ́run ọmọ ṣé o. Bàbá, mo sọ wípé o ṣé. Ológòjọ, mo sọ wípé o ṣé. Ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ológòjọ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo ní forúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé o, nínú àánú àti ìrọ̀fẹ́ rẹ, fàánú bẹ ayé mi wò, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi ké pè ọ́, mo béèrè fún àánú, fún dáríjì ẹ̀ṣẹ̀. Bàbá, fàánú bẹ ayé mi wò, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, kó sọ mi di mímọ́. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀gá ògo, wọ Ọlọ́run àánú, wọ Ọlọ́run lórí ọ̀fẹ́ jùlọ. Èmi béèrè fún àánú àti oore ọ̀fẹ́ rẹ o, ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà fàánú bẹ ayé mi wò, fàánú bá mi ṣe. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo ìrékọjá mi jì mí, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo ìrékọjá mi jì mí. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga jùlọ, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run olóore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún, bàbá, ní orúkọ Jésù, dárí gbogbo ìrékọjá àti ẹ̀ṣẹ̀ mi jì mí. Ṣé bí àánú rẹ, bàbá, dárí jì mí. Ẹ̀yà sọ mi di mímọ́. Nínú àánú àti oore bàbá, sọ mi di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ẹ̀yà sọ mi di mímọ́. Dárí gbogbo àṣírí mi jì, ẹ̀yà sọ mi di mímọ́. Tí gbogbo agbára mi tó fi jẹ́ Ọlọ́run, bàbá, dárí jì mí. Ẹ̀yà sọ mi di mímọ́ nípa agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àánú àti oore ọ̀fẹ́ rẹ dà? Ẹ̀yà fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́, fi ẹ̀jẹ̀ Jésù sọ mi di mímọ́. Gbogbo nǹkan tá a ti kọ sílẹ̀ nípa mi níbi, ní àìdára, ní búburú, fi ẹ̀jẹ̀ Jésù pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù á fi dá mi láre ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé o, ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ẹ̀jẹ̀ Jésù ni mo pè. Ọlọ́run ọ̀gá ògo, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run, tí gbogbo ọ̀nà tó fi ń jẹ́ Ọlọ́run, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ó kí ni gbogbo tá a ti kọ nípa mi níbi, ní búburú, ní àìdára, èmi ò fẹ́ mọ àwọn wo ni wọ́n kọ àbí bo ni wọ́n kọ sí. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi pa gbogbo rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi pa gbogbo rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi pa gbogbo rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, fi pa gbogbo rẹ̀. Tí gbogbo agbára tó fi jọ, tí gbogbo ọ̀rọ̀ tó fi jọ lọ, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́, fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì ni mo béèrè fún sẹ́yìn, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mí mọ́. Tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, tí gbogbo ọ̀rọ̀ tó fi ń jẹ́ Ọlọ́run, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi dá mi láre, bàbá. Àní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre níwájú ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, níwájú gbogbo ènìyàn níbi gbogbo lọ́run gbogbo níwájú ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre, bàbá. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre. Ayé rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre. Ó yá ṣàánú fún mi, ń ṣe tèmi náà ṣe pé nípa agbára àti àṣẹ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Káwọ́ méjèèjì sókè. Béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Wo, mò ń sọ pé gbogbo àtàbà ti débi eléyìí, mò ń ṣàwàdà. Sẹ́ni pé òun nìkan ni mò ń gùn jù tí mò ń pé méje. Ìyókù a lè gba méje, a lè gba mẹ́ta, a lè gba ẹyọ kan. Ṣùgbọ́n eléyìí tó pé ó ṣe pàtàkì gidi gan láti kún fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Ayé tá a wà nínú rẹ̀, tó bá ní iná Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run alààyè, mọ̀ pé o ṣe tá àti lògo ní jẹ́ bẹ́ẹ̀. So mò ń sọ eléyìí fún ọ tó pé mo fẹ́ kí iyè rẹ kó ṣí ṣàdúrà tá à ń gbà yìí. Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, tí ẹ̀ ń wò wá, kò yọ yín lẹ̀ o. Ẹni tí ò lógo láyé ni ọ̀rọ̀ ni àdúrà yìí ò nídìí, ni ò wúlò fún. Ẹni tí ò fẹ́ lógo láyé ni àdúrà yìí ò wúlò fún. Ẹni tó wáyé láti wá jìyà, láti wá ṣẹ̀sín, láti wá ṣẹlẹ́yà, láti wá sí kíni, láti wá mọ ọjọ́ kíni, láti wá wòran hàn, láti wá wòran àbí láti sìn wọ́n wáyé, òun ló ní ẹ, òun ni àdúrà yìí ò wúlò fún. Ṣùgbọ́n ìwọ tó mọ̀ pé o fẹ́ lógo láyé, o sì fẹ́ ṣe rere láyé, ó wá sìn wọ́n wáyé, ó wá wòran. Ìwọ tó mọ̀ pé o ní ìran tó dára, o sì fẹ́ kí ìran rẹ wá sí ìmúṣẹ, fẹ́ tayọ, wo àdúrà yìí ní ti ìwọ, ìwọ ló ní àdúrà yìí. So mọ́ mú ní àwàdà sẹ́yìn.
Tó bá ń ṣeré tẹ́lẹ̀ nínú àdúrà, tó bá ti débi agbára, gbogbo ibikíbi tó bá ti dé, tó bá ti gbọ́ tí wọ́n ń gbàdúrà, tó bá ti mọ̀ pé agbára àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè yẹn, máa ń fi ìtara tó gbóná tí ò láfiwé, máa ń fi gbà bẹ́ẹ̀ ni pé wọ́n nìkan lọ́lọ́run, tí bẹ́ẹ̀ ni pé wọ́n nìkan ló wá ojú rere Ọlọ́run ni. Nítorí pé kí ni? Ẹni tó ní agbára àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, òun nìkan ní rògbòrò. Nítorí pé Sátánì àti ìjọba òkùnkùn wọn ò ṣetán láti fún ẹnìkan láyè láti rògbòrò, àyàfi ògo fake. Ògo fake, gbogbo ilẹ̀, ta ló mọ̀ ògo fake tó lè sọ fún mi? Ẹni tó bá mọ̀ máa fún ní pọ́n 4. Òwe lògo fake. No, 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 no. Ògo tí ò ní ìtumọ̀. Ògo fake, ta ló mọ̀? Ó di pọ́n 8. Ẹni tó bá mọ̀ yóò gba pọ́n 8. Ògo fake. Ẹ mọ̀. Gbogbo àlàsí mọ̀ ń kọ́ ní bíbáyìí. Ó yẹ kẹ́ lè mọ̀. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, tẹ́ pé bá mọ̀ ni, ẹ̀yin náà lè bá gba, ẹ̀yin náà bá gba pọ́n 8 yẹn. Ògo fake, ògo tí Sátánì fún ènìyàn. Gbogbo nǹkan tí yẹn ń gbà lọ́wọ́ Sátánì fake ni, kò sí gidi, tó pé Sátánì ò ní gidi lọ́wọ́, Ọlọ́run nìkan ló ní gidi lọ́wọ́. Photocopy ni, photocopy, photocopy, àbí bóyá ẹ ṣe máa ń sọ yẹn lédè yín, èyí, bóyá ẹ ṣe pé, Yorùbá yẹn ti lọ mọ́ mi lórí, tí Yorùbá yẹn sápá mi lórí. Èyí tẹ́ pé wọ́n lọ́ máa ń ṣe ẹ̀dá rẹ̀ yẹn, kì í ṣe gidi, ẹ̀dá rẹ̀, òun ni Sátánì máa ń fún yàn. So Sátánì ò ní gidi lọ́wọ́. So àwọn ògo fake nìyẹn. So ìwọ tó bá, àyàfi ìwọ tó bá nídìí ògo fake. Ògo fake ni ìyà àti ìpọ́njú kùmọ̀ ní mọ́ ń bẹ nínú rẹ̀. Ẹ lọ wádìí gbogbo àwọn tí wọ́n ń lo ògo fake yẹn, ẹ rí i pé ìyà ni wọ́n máa ń jẹ. Ẹ̀yin ká mọ̀ ni wọ́n pé wọ́n ń sunú ilé ńlá, wọ́n ń kọ́lé káàkiri, wọ́n ń gun mọ́tò ńlá ni. Ẹ lọ wádìí wọn, ìyà ni wọ́n jẹ. Àwọn tẹ́rí tí wọ́n ń kọ́lé ńlá, tí wọ́n ń gun mọ́tò ńlá, tí wọ́n yan, tí wọ́n jẹun tó wù wọ́n, tí wọ́n ń gbádùn, àwọn tí wọ́n ń lo ògo ìtí ẹ̀ ṣe fake, ògo àtọ̀dọ̀ Ọlọ́run wá nìyẹn. Ìwọ fẹ́ lo ògo àtọ̀dọ̀ Ọlọ́run wá tí ò ní sí, tí ó jẹ́ pé ọkàn rẹ̀ ó balẹ̀, o ní láti gbàgbára àti ní ẹ̀mí mímọ́. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù Kristi, Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi lè rógo lò láyé, èyí tí agbára kan kò fi lè dá mi dúró láti rógo láyé, Olúwa gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́. Ayérayé, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi lè rógo láyé, èyí tí kì yóò ṣe ẹnikẹ́ni àbí ohunkóhun, agbára kágbára kan èyí tí ó lè dí mi lọ́wọ́ àyè láti lè rógo láyé. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára rẹ̀ dà, Bàbá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wo, tó o bá fi ìtara gbà, ìwọ ló mọ̀. Èmi ti ṣe tèmi, tèmi ni pé láti sọ jáde gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ Ọlọ́run alààyè tí kálukú láti gbà. Ṣé pé mi gangan ò dákẹ́, mi gangan ń gbà báyìí. Gbogbo àmọ́ sọ fún yín, èmi ò ṣetán láti máa mú àwòkọ́ṣe lára àwọn ìránṣẹ́ Ọlọ́run tí ó máa sọ wípé kọ́lọ́run kó bùkún fún yín. Òun gangan kọ́, ti tèmi, kọ́lọ́run kó bùkún fún wa ni. Kì í ṣe pé kọ́lọ́run kó bùkún fún yín. Èmi gangan fẹ́ ìbùkún Ọlọ́run. So tí màá bá ń sọ, èmi ò rí tẹnìkan ò, èmi gangan gbà fúnra mi. Tí wọ́n bá wá lè gbà fúnra ara rẹ̀ ńgbà náà, mọ̀ wò mí ràn mọ̀ nígbà tó gbò bá dé, ilé mọ́ ra súwìtì àti bisikì mọ́ ra fún ọ, àti yẹmọ́kọ àti bìsáàbò. Tó bá fẹ́ mú tán píkó lè mọ́ ra fún ọ. Ṣùgbọ́n mọ́ retí wípé kí ni màá ra mọ́tò fún ọ. Káwọ́ méjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára láti máa tẹrí gbogbo àwọn tí wọ́n ń pera wọn lálágbára nínú ayé ba. Nítorí pé ìwọ nìkan lọ́lọ́run alágbára, nítorí pé àwọn tí wọ́n jẹ́ kí ìyẹn orógo tí wọ́n máa tako ògo nìyẹn nìyẹn. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ tí fi máa tẹrí gbogbo àwọn tí wọ́n pera wọn ní alágbára ba, àwọn tí wọ́n pera wọn ní aláṣẹ, àwọn tí wọ́n pera wọn ní Ọlọ́run, tí fi máa tẹrí wọn ba. Nítorí pé ìwọ nìkan ni Ọlọ́run, ìwọ nìkan ni alágbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Àní èyí tí èmi fi máa tẹrí gbogbo àwọn tí wọ́n pera wọn ní alágbára nínú ayé ba, èyí tí mo fi máa tẹrí gbogbo àwọn tí wọ́n pera wọn ní aláṣẹ àwọn ọlọ́run nínú ayé, tí fi lè máa tẹrí wọn ba. Nítorí pé ìwọ nìkan ṣoṣo lọ́lọ́run, nítorí pé ìwọ nìkan ṣoṣo lálágbára, lẹ́yìn rẹ kò sí Ọlọ́run, kò sí agbára kankan níbi kankan mọ́. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Àyè láti máa tẹrí gbogbo àwọn tí wọ́n pera wọn ní alágbára nínú ayé ba, àyè láti máa tẹrí wọn pátápátá, gbogbo àwọn tí wọ́n pera wọn ní alágbára nínú ayé, gbogbo àwọn tí wọ́n pera wọn ní Ọlọ́run àti aláṣẹ nínú ayé, láti máa tẹrí wọn, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sí. Iná ẹ̀mí àti agbára rẹ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára rẹ gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí kì yóò sẹ́nikẹ́ni tí ó lè dí mi lọ́wọ́ àbí dá mi dúró àbí dé mi lọ́nà láti rógo lò láyé. Wo, tó bá ní agbára àti ní ẹ̀mí Ọlọ́run alààyè, kò sẹ́ni tó lè dán dúró, kò sẹ́ni tó lè dí ọ lọ́wọ́, kò sẹ́ni tó lè dí ọ lọ́nà. Ṣùgbọ́n tó bá ní, ó débi tógo wà, wọ́n dá ọ dúró. Ó débi tógo wà, wọ́n dí ọ lọ́nà. Ẹlòmíì gangan, wọn èyí tí ẹ jẹ́ kó débi tó wà gan, wọ́n mọ́ mú jìnnà lọ síbi tógo wà. Ẹlòmíì wọ́n mọ́ sọ sínú ihò kan kọ́ mọ́ gbé bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti sọ Joseph sínú ihò nítorí pé kọ́ mọ́ bá débi ògo rẹ̀. Wọ́n tún tà sóko ẹrú àti wọ́n tún mú kó nínú ihò. Wọ́n tún sọ sẹ́wọ̀n nítorí kọ́ mọ́ bá rógo lò. Ọpẹ́lọpẹ́ agbára Ọlọ́run nínú ayé rẹ̀. Ká mọ Jésù sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún Ọlọ́run, èyí tí kì yóò sẹ́nikẹ́ni, èyí tí kì yóò sẹ́nìyàn kéèyàn kan tí ó lè dè mí lọ́dọ̀ àbí dá mi dúró àbí dí mi lọ́wọ́ láti rógo lò láyé. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún o. Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí kì yóò ṣe ohunkóhun kan àbí ẹnikẹ́ni kan àbí agbára kágbára kan èyí tí ó lè dí mi lọ́wọ́ àbí dè mí lọ́nà àbí takò mi, àìní láti rógo láyé, àìní láti rógo láyé, àìní láti gbóòórùn iṣẹ́, láti mọ ṣẹ̀ṣẹ̀, láti mọ mú gbogbo rẹ̀ bá ṣe mú ṣe. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà tí mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Bàbá, ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Àní tí kì yóò ṣe ẹnikẹ́ni àbí ohunkóhun àbí ènìyàn kéèyàn àbí agbára kan àbí àṣẹ kan àní tí ó lè dí mi lọ́wọ́ àbí dí mi lọ́nà àbí takò mi láti rógo láti ṣe oore láyé, àní láti mọ gbóòórùn rere ṣe, láti mọ mú rẹ̀ gbọ́ àṣìmúṣe. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. À ń lọ nígbà kẹrin. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ẹnikẹ́ni ò ní lè ṣe láti mọ yọ mí lẹ́nu. Ìtumọ̀ ẹni pé kí ni? Agbára àti ẹ̀mí mímọ́, èyí tí fi di ẹni tí a kì í yọ lẹ́nu, a kì í ní lára, a kì í gbógun tì, a kì í robi sí, a kì í dìtẹ̀ mọ́. Àwọn kan lọ́lọ́run fún ní agbára yẹn. Tágbára bá ti wà nínú ayé wọn, tẹ́nìkan bá ti ń robi sí wọn báyìí, ibi ní mọ́ dé bá wọn. Tẹ́nìkan bá ti gbé ìgbésẹ̀ ibi nípa àwọn, ibi ní mọ́, àwọn ìgbésẹ̀ tí wọ́n bá gbé lórí wọn yẹn, orí ara wọn ni ó ti gbé dáhùn. Káwọ́ méjèèjì sókè. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí fi di iná àti àrá, ẹni tí a kì í robi sí, tí a kì í dìtẹ̀, tí a kì í gbógun, tí a kì í yọ lẹ́nu, tí a kì í ní lára, ó yá gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, èyí tí fi di iná àti àrá àti àpáta dìgbò nínú rẹ̀, èyí tí fi di ẹni tí a kì í yọ lẹ́nu, tí a kì í ní lára, tí a kì í gbógun, tí a kì í ní lára, tí fún, tí a kì í yọ, tí a kì í di lọ́wọ́. Ó bàbá, ya kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ya kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ya gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè, ya gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi di iná àti àrá àti àpáta dìgbò nínú rẹ̀, ẹni tí a kì í yọ lẹ́nu, ẹni tí a kì í ní lára, ẹni tí a kì í gbógun tì, ẹni tí a kì í sọ̀rọ̀ rẹ̀ níbi, ẹni tí a kì í dìtẹ̀ mọ́, ẹni tí a kì í robi sí, tí a kì í ro búburú sí. Bàbá, ó yá kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ sí. Ẹ̀yẹ kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ológo, ya kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àjùlọ, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Iná ẹ̀mí àtàgbára rẹ̀, ya gbé wọ̀ mí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára yẹn sẹ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára, èyí tí iná ẹ̀mí àti agbára, èyí tí à ń fi ire wárí, èyí tí à ń kóore fún, èyí tí à ń fi ògo wárí, èyí tí à ń yọ̀ǹda ògo fún. Ẹ wò, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni àwọn olóore ń wá láti ṣe lóore, ṣùgbọ́n wọn ò rí. Àwọn kan bẹ tí a ti pé wá ti fẹ́ dìde ìrànlọ́wọ́ láti ṣe lóore, láti ìrànlọ́wọ́, á rí i pé kí ni ìdíwọ́ ìdènà mọ́ wà. So wọn wá gbé tí, ok, ok, ẹ jẹ́ ká pàṣẹ, tó bá yá mọ̀ ṣiṣẹ́ lórí rẹ̀, tó bá yá mọ̀ ṣiṣẹ́. Ṣùgbọ́n tí agbára tá à ń fi ire wárí, tá à ń ṣe lóore bá ti wà nínú rẹ̀, ó rí i pé kò ní sí ìdíwọ́ kankan fún àwọn olóore láti rí ìrànlọ́wọ́ ọmọ, láti dọ́dọ̀ rẹ̀, láti gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, èyí tí à ń fi ire wárí, èyí tí à ń kóore fún, ó yá gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi fi jẹ ẹni tí àwọn ọmọ fi re wá rí. Àyè ẹ̀mí mímọ́ àti agbára rẹ tí fi dẹ tí ọmọ kóre wá fún, àyè tí ọmọ fi re wá rí, àyè tí wọ́n sì mọ kóre lọ́wọ́, àyè tí ó sì mọ gba nígbà gbogbo gbogbo. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi ó fi di ẹni tí à ń fi ire wá rí nígbà gbogbo, èyí tí èmi ó fi di ẹni tí à ń kóore fún nígbà gbogbo, èyí tí èmi ó fi di ẹni tí à ń fi ògo wá rí tí a sì ń kó ògo fún nígbà gbogbo. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, mo fi gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àní láti máa lé bá àti láti máa gbà padà, láti máa gbé ohun rere ṣe, láti máa ṣàṣeyọrí ayọ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti máa ṣe kíni? Láti máa lé bá, láti máa gbà padà, láti máa gbé ohun rere ṣe àti láti máa ṣàṣeyọrí ayọ̀. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọlọ́run agbára, Ọlọ́run ṣe ẹ̀rọ alágbára jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ó yá gbé wọ̀ mí lójijì. Àì láti máa lé bá, láti máa gbà padà, láti máa gbé ohun rere ṣe, láti máa ní àṣírí ayọ̀ ohun rere gbogbo. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára gbogbo gbé wọ̀ mí lójijì. Àì láti máa mú kí ìran rere gbogbo, láti máa mú, láti máa ní àṣírí ayọ̀ lórí gbogbo ṣe ìran rere mi. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àì láti máa lé bá, àì láti máa gbà padà, àì láti máa gbé ohun rere ṣe, àì láti máa ní àṣírí ohun rere gbogbo. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi wá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára mo fi wá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kelo? Nígbà keje, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ láti mọ kórè ayọ̀ ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí, lọ́pọ̀lọpọ̀, láìní tó àti àìníṣẹ́kù. Ẹ jẹ́ ká wò ó, Ruth, òun kọ́ ni wọ́n gbà gẹ́gẹ́ bí olù nínú tí wọ́n gbà sínú iṣẹ́ oko ìkórè, ṣùgbọ́n ó kórè tó pọ̀ ju gbogbo àwọn tí wọ́n gbà síṣẹ́ gangan lọ. Ó jẹ ìgbádùn tó ju àwọn tí wọ́n gbà síṣẹ́ gangan lọ. Amen. Ẹ̀yìn gbà tí àkọ́ rẹ̀ ẹnu ya ìyàkọ́ rẹ̀. Ah, kí ló dé? Nítorí pé kí ni? Ọlọ́run kún Ruth fún agbára láti kí ni? Láti lè kórè lọ́pọ̀lọpọ̀. Èyí tí ò ṣiṣẹ́ fún, tí ò ṣe làálàá fún, ẹ wo wàhálà tó ń ra ṣe bíntín, ẹ wá wá dùn tó kó wálé láì jẹ́ pé wọ́n gbà ṣiṣẹ́, láì jẹ́ pé kí ni, òun lọ tọrọ oúnjẹ dípò kí wọ́n wá fún ní títọrọ, wọ́n fún ni. Àwọn méjì sókè. Tí ó bá yé ọ, ó kù sí ọ lọ́wọ́. Ó orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Bàbá, gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo nípa rírí oore ọ̀fẹ́ àtàánú àtọ́jú rẹ̀ lọ́dọ̀ ènìyàn gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi fi mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo nínú àti gbogbo nínú gbogbo tí wọ́n bá ṣe pẹ̀lú agbára àti àṣẹ rẹ̀ nípa rírí oore ọ̀fẹ́ àtàánú àtọ́jú rẹ̀ ní gbogbo ìgbà ní gbogbo gbogbo lọ́dọ̀ ní gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí àtàgbára rẹ̀ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àtàgbára rẹ̀ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àtàgbára rẹ̀ ni mo bèrè fún gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Agbóhùn wa ń lé wa lárí náà ní kókó. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè, ọ̀yá, gbogbo tí ń ṣe ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ báyìí. Mo pe tẹ́yàn bá gbọ́ mi, mo pé àwọn tí wọ́n ń wò wá, tí wọ́n ń gbọ́ wa, wọ́n ń gbọ́ ohun tí mò ń sọ. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, èyí dálábàásùn mọ́ paláṣẹ ni. Gbogbo tí ń ṣe ìrí ayé mi, gbogbo tí ń ṣe àṣeyọrí, gbogbo tí ń ṣe ìgbéga mi, ọ̀yá, bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ báyìí. Mo pa ní àṣẹ ni, mi ò dálábàá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ó bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú àṣẹ àti agbára Ọlọ́run alààyè, gbogbo tí ń ṣe ayé mi, gbogbo tí ń ṣe ìgbéga mi, gbogbo tí ń ṣe àṣeyọrí ayọ̀ mi, gbogbo tí ń ṣe ìrere mi, ní orúkọ Jésù, yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ báyìí. Ní orúkọ Jésù, yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ báyìí. Ní orúkọ Jésù, yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ báyìí. Àní ní orúkọ Jésù Kristi, mo parí àṣẹ, yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Àní gbogbo tí ń ṣe ayọ̀ mi, ìgbéga mi, ìṣe rere mi, yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ sẹ̀. Ní orúkọ Jésù, bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú àṣẹ àti agbára Ọlọ́run alààyè, ó yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ sẹ̀. Àṣẹ ni o, kì í ṣàbá, yá bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbọ́ tí ó wí, ó ní Ọlọ́run ó ṣe gbogbo sí tèmi ní àṣepé. Èyí tó fìdí rẹ̀ múlẹ̀ pé Ọlọ́run ṣe gbogbo sí tèmi ní àṣepé, nítorí pé ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ó yá, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Nítorí pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ, ó sì ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé. Ìdí ni mo ṣe lo àṣẹ tó mú kí ọkọ̀ ọjọ́ òní kó yọ. Bí ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú àṣẹ àtagbára, tó pé àṣẹ àtagbára Ọlọ́run alààyè ní ọjọ́ òní fi ń yọ. Ó yá, ògo ayé mi, ó yá, máa yọ tuntun. Ògo ayé mi sí kí ni? Máa yọ tuntun. Gbogbo tí ń ṣe ìran rere mi, yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àṣeyọrí ayọ̀ ayé mi yá bẹ̀rẹ̀ láti ìsinsìnyí lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ooo, àní torí pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ. Ìdí àti kọ wípé Olúwa yóò ṣe gbogbo ṣe ní àṣepé, ó sì ti ṣe tèmi ní àṣepé nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ̀. Ẹ̀yà àṣẹ Ọlọ́run náà ló sì mú kí ọjọ́ mọ yọ. Ìdí mo ṣe pa ní àṣẹ o, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè. Ó yá, ògo ayé mi yá bẹ̀rẹ̀ sí yọ tuntun. Ògo ayé mi yá bẹ̀rẹ̀ sí fọ́n tuntun. Ògo ayé mi yá bẹ̀rẹ̀ sí yọ tuntun. Ògo ayé mi yá bẹ̀rẹ̀ sí fọ́n tuntun. Ìran rere ayé mi gbogbo yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Ìran rere ayọ̀ mi gbogbo yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àṣírí ayọ̀ ohun rere gbogbo yá bẹ̀rẹ̀ nínú ayé mi báyìí. Àṣírí ayọ̀ ohun rere gbogbo yá bẹ̀rẹ̀ nínú ayé mi báyìí. Nípa àṣẹ àti agbára Ọlọ́run alààyè ni mo sọ̀rọ̀, àní mo pa ní àṣẹ ni ó yá, àṣẹ ohun rere ayé mi yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Àṣírí ayọ̀ ohun rere bẹ̀rẹ̀ nínú ayé mi. Ìran rere gbogbo bẹ̀rẹ̀ sí wá ìmúṣẹ. Àní gbogbo tí ń ṣe ògo mi ó yá bẹ̀rẹ̀ sí yọ tuntun, ó yá bẹ̀rẹ̀ sí fọ́n tuntun. Àní níbi gíga ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin wo lẹ jẹ mí ní gbèsè ohun rere? Ẹ̀yin wo lẹ sí kíni? Lẹ jẹ mí ní gbèsè? Ọ̀tọ̀ ni àwọn olóore, ọ̀tọ̀ ni àwọn aláàánú, ọ̀tọ̀ ni àwọn olùrànlọ́wọ́. Àwọn kan bẹ tí wọ́n jẹ ọ́ ní gbèsè ohun rere, ọ̀tọ̀ ni àwọn tí wọ́n jẹ ní gbèsè ohun rere. Ìyẹn ni pé bóyá iṣẹ́ kan bẹ tó ṣe fún àbí ohun kan bẹ tó ṣe fún tó yẹ kí wọ́n san, ṣùgbọ́n tí wọ́n ń kọ̀ láti san. So àwọn yẹn là ń sọ̀rọ̀ bá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run alààyè tí ń yọ tuntun. Ó yá, gbogbo ẹ̀yin tẹ́ jẹ mí ní gbèsè ohun rere, èyí tálábàámọ̀ padà ṣe ni. Pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí san gbèsè mi fún mi tèlé-tèlé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin wo lẹ jẹ mí ní gbèsè ohun rere? Àní gbèsè ohun rere ayọ̀ yìí tó kún fún ògo, tó kún fún ìgbéga, tó sọ mí di ní àti gbígbòòrò fún rere ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè, mo pa ní àṣẹ. Nítorí pé Ọlọ́run ṣe gbogbo ṣe tèmi ní àṣẹ pé, nítorí pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí san gbèsè mi fún mi tèlé-tèlé. Àní èyí ó ti pẹ́ jù lọ́dọ̀ yín, èyí tó ṣe lọ́dọ̀ yín tó gẹ́, inú orúkọ Jésù Kristi, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí san gbogbo gbèsè mi fún mi. Àní nípa àṣẹ àtagbára Ọlọ́run alààyè, nítorí pé Ọlọ́run ṣe gbogbo ṣe tèmi ní àṣẹ pé, nítorí pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o. Ó yá, gbogbo ẹ̀yin tẹ́ jẹ mí ní gbèsè ohun rere, ibi yòókù wà yín ọkàn mi. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ bẹ̀rẹ̀ sí san gbogbo gbèsè mi fún mi. Àní tẹ̀lé-tẹ̀lé, ẹ bẹ̀rẹ̀ sí san gbogbo gbèsè ohun rere ayọ̀ mi fún mi tẹ̀lé-tẹ̀lé. Àní ẹ bẹ̀rẹ̀ sí san gbogbo gbèsè ayọ̀ rere fún mi tẹ̀lé-tẹ̀lé ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi, ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀ tẹ́ fi tọ̀ mí àbí tí fi tọ̀ mí àbí tá fi pàdé ara wa, tẹ́ fi ṣíwèé ìrántí kàn mí láti sọ mí di ògo ńlá tẹ́nikẹ́ni ò lè gbé pamọ́ àgbébù, tẹ́ fi sọ mí di ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́ lára, tẹ́ fi sọ mí di ogun ńlá tẹ́nikẹ́ni ò lè dojúkọ débi pé wọ́n borí, láti mọ mú ìran rere gbogbo wá sí ìmúṣẹ àti láti mọ mú ìṣàṣeyọrí ohun rere. Ó yá, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè. Àní ìṣẹ̀lẹ̀ wo ni ó ṣẹlẹ̀? Àní ohun wo ni ó ṣẹlẹ̀ èyí tẹ́ fi gbéra sọ, àní tẹ́ fi tọ̀ mí wá, àbí tẹ́ fi wá pàdé mi, àbí tẹ́ fi wá pàdé yín, àbí tẹ́ fi pàdé ara wa, àbí tẹ́ fi rìnà kó ara wa, àti tẹ́ fi ṣíwèé ìrántí kàn mí, àní láti sọ mí di ògo ńlá ní tẹ́nikẹ́ni ò lè gbé pamọ́, tẹ́ fi sọ mí di ní òkè tẹ́nikẹ́ni ò lè mú wálẹ̀ mọ́ tó sì yóò mọ̀ ga sí lójoojúmọ́, àní tẹ́ fi sọ mí di ògo ńlá ní tẹ́nikẹ́ni ò lè dojúkọ débi kó bọ́ borí òun náà, tẹ́ fi mọ gbogbo iṣẹ́ gbogbo rẹ̀ mi fi Mo ṣe àti tí mo fi mọ ní àṣẹ ní orúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ọ̀yá, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. Àní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àṣẹ ni o, kì í sábà. Ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Àní mo pálá ṣe ni mo dá lábàá. Ọ̀yá, àní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yin ọ̀tá ògo àti àṣeyọrí ohun rere, gbogbo ẹ̀yin ọ̀tá kí ni o, ògo àti àṣeyọrí ohun rere, ìfẹ́ mẹni tí ẹ̀ ṣe, ẹni yòówù kó wù kẹjẹ, ọ̀yá, àti gbogbo agbára yín, ẹ ṣòfò dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ọ̀tá ògo, ẹ̀yin tẹ́ pẹ́ ní ọ̀tá àṣeyọrí ohun rere àìfún ayé mi, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe ní orúkọ òkè jẹ́, èmi orúkọ ìkẹwà àti ẹ̀yin àti agbára yín, ọ̀yá, ẹ ṣòfò dànù, ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ run dànù. Èmi ò fẹ́ mọ bóòlù ẹ ṣe jẹ́ àti kí ni tẹ́ ń jẹ́ àti tẹ́ ń ṣe, ìfẹ́ mọ bí tẹ́ wà pẹ̀lú. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ọ̀tá ògo àti ìṣeré àti ìgbéga ayé mi sẹ́, ní orúkọ Jésù, àyè pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run, àní ẹ kọ́ ẹ ṣòfò dànù, àní ẹ run dànù, ẹ ṣòfò dànù, àní ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ run dànù. Iná mi máa gbára Ọlọ́run, òun padà ẹ̀wọ̀n pátá kò láyé ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára àti ìwàláyè rẹ nínú ayé mi ní òní, nípasẹ̀ ọ̀rọ̀ rẹ àti nínú àdúrà, fún gbogbo ìdè ọ̀tun tí wọ́n ti tú ní ayé mi, fún gbogbo ìgbéga ọ̀tun tí wọ́n ti mú dé bá ayé àti ẹ̀síwájú rere. Bàbá, gba ọpẹ́ àti ìyìn síwájú, wàá mọ̀ gba ògo lọ, wàá tún mọ̀ sọ agbára àti àṣà àti ìmísí ẹ̀ kalẹ̀ láti mọ̀ jẹ́rìí wàláyè bó ṣe ń jẹ lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, Ọlọ́run sọ Ọlọ́run òdodo, mo dá gbogbo ògo yẹn ọlá padà sọ́dọ̀ rẹ. Àní mi gbé orúkọ rẹ ga o, nítorí pé ìwọ ló tọ́ sí, ìwọ ló yẹ láti mọ ìgbéga. Gbà wọ́n pẹ́, Olúwa gba ẹ̀yìn fún gbogbo iṣẹ́ àṣepé ìgbàlà ọ̀tun rere mi náà tí wọ́n tún ṣe ní ayé mi, fún gbogbo ìdè àtogun pátápátá tí wọ́n tún ṣe ní ayé mi ní ọ̀tún ní òwúrọ̀ yìí. Ó bàbá, àní fún ìgbéga ọ̀tun rere tí wọ́n tún mú bá ayé mi, fún gbogbo iṣẹ́ ìwúrọ̀ tí wọ́n tún ṣe ní ayé mi, nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, nípasẹ̀ orin, nípasẹ̀ àdúrà, nípasẹ̀ ẹ̀kọ́ rẹ, nípasẹ̀ òwúrọ̀ tó mú kó bàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ìdí mo tún ṣe kéré kan sí ọyá síwájú àti ọyá mo gba gbogbo ògo lọ, wàá mo gba gbogbo yìí lọ, wàá mo jẹ́rìí agbára rẹ lọ. Iná ẹ̀mí mímọ́, agbára àti àṣà àti ìmísí àti àṣẹ rẹ, ìjọba rẹ àti tóbi rẹ láti mọ sọ̀kalẹ̀ bó ti sọ̀kalẹ̀, láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ darí wa, láti mọ iṣẹ́ ìgbàlà nínú ayé gbogbo wa pátá, àní àtàwọn àtàwọn àbí àtàwọn tí wọ́n gbọ́ tí wọ́n wò wá, ní orúkọ Jésù Kristi, láti mọ jẹ́rìí agbára bó ṣe rẹ, láti mọ sọ àṣà àtàgbára rẹ kalẹ̀, ayé ẹnì kan kó tó mọ fọ̀ tòkótó bó ṣe fọ̀ lógo, kí gbogbo ògo tó mọ jẹ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ tó ga jùlọ, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, ọba ayérayé. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ o, fún mi nírànwọ́ rẹ, Ọlọ́run àwọn ọlọ́run, kí lè ro ká gbogbo ayé, ọba àwọn ọba o, lọ́lá orúkọ rẹ, àwímọ̀yẹ̀hùn bàbá. Bàbá mi àtọlọ́run mi, àtìlẹ́yìn tòótọ́ fún nínírànwọ́ tí kì í dojú tì ní rárá o, lérò ká gbogbo ayé láìkú orílẹ̀-èdè kan o, lọ́lá orúkọ rẹ. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, lẹ́ẹ̀kan sí, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn fún àṣepé iṣẹ́ ìgbàlà rẹ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa àtàwa tá a wà nígbà tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, nítorí pé ẹnìkọ̀ọ̀kan wa ó ti mú wa wọnú ògo tó ga tó tayọ láti mọ kórè ayọ̀ ní gbogbo ọ̀nà. Àmọ́ rírì rẹ, bàbá, gba ọpẹ́ àti ìyìn títí ayé láàmú yìn ọ́, láàmú gbórúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó gbé wa ró, ó gbé wa lórí sókè, ó mú wa tayọ, ó sì mú wa wọnú ògo apápátá. Àní ògo tuntun bẹ̀rẹ̀ sí yọnu ayé wa, ògo ayé nìkan bẹ̀rẹ̀ sí fọ̀n tuntun, ẹnìkọ̀ọ̀kan wa bẹ̀rẹ̀ sí pàdé olóore aláàánú olùrànlọ́wọ́ láti ibi mímọ́ wa, láti Síónì wa, gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run ṣe wí. Ẹ̀yin àti ẹ̀yin, gbogbo ìgbà táwọn pàdé àti mọ gbúrò ara wa pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ẹ̀rí ayọ̀ Ọlọ́run ọlá tó ga jùlọ láfi mọ pàdé ara wa, ògo sì mọ jẹ́ tọlọ́run títí láyà sí láyà àti nípẹ̀kun. Oore ọ̀fẹ́ tí wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Àní àtàwa táwa nígbà tí wọ́n bẹ, tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, wọ́n ti gbẹ́ ẹnì kọ̀ọ̀kan wa ti wọnú ìyanu wa lọ. Ògo sì jẹ́ ti Ọlọ́run títí láéláé. Bẹ́ẹ̀ ni orí kò yí padà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo f'Olúwa.
Àmín, àmín,